Rí pé bí tẹ̀ ń gbà lọ yìí ò dáa ni, ọ̀nà ṣẹ́, ọ̀nà òṣì, ọ̀nà àdánù lẹ̀ ń gbà lọ yìí.
A lè padà bí wọ́n ṣe máa ń gbà ní ìdílé wa nìyẹn.
Màmá mi ṣe ni bọ́dà Khalidi sunkún ẹ̀jẹ̀ sọ̀rọ̀.
Ọlọ́run, mo dúpẹ́ o, tó tiẹ̀ bá ń fi sínú ọkàn ọmọ mi pé ipòkípò tá a bá wà ká máa dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́.
Ká máa dúpẹ́ bá a tẹ̀ pọ̀.
Mi ò lè dúpẹ́ kọ́kọ́.
Mo mọ̀ ríre o, ayé tí mo mọ̀ wáyà mo kò tèmi ń fòdìdí èèyàn yáwó.
Kó jẹ́ pé gbogbo ọjọ́ ayé tiwa, ìròyìn ìbànújẹ́ la máa fi ń sọ.
Ṣé gbógiri tó bá tiẹ̀ lanu látẹ́gùn fẹ́rẹ́fẹ́ díẹ̀ lè ráyè wọ̀? Ìgbà wo látẹ́gùn ayọ̀ fẹ́fẹ́ sọ̀dọ̀ tiwa náà?
Àjọkẹ́.
Mami, ẹ jẹ́ ká lọ.
Mo ní kó mú iyọ̀ 21, mo dẹ̀ fẹ́ ní 200 naira lọ́nà 21 kó lọ́ fi ṣe sàrà.
Ìṣẹ̀ṣẹ̀ ní kárọ́jú tí a bá ń jẹ́ ní ká máa mọ̀ ọkàn, ó ti dájú pé bóyá yẹn ló ń ká wọn lára o, bóyá yẹn ló mú wọn ṣọ̀tẹ̀.
Èyí tó tiẹ̀ tó wá jẹ́ èyí tó ń dùn mí bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ náà láti ẹ̀wà rẹ̀ nìkan kan tí ń bá wa ṣe mọ́.
Àbíbù, ó sì ń kéwèé, ó yẹ kó yẹ ayé ti yí ọ pé ẹyẹ ìpẹ́ lórí igi tí ọba léso.